Tó ǹjẹ́ bí ó ṣe jẹ́ náà ní gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lẹ ti rí lẹ́dẹ̀ tí gbà lẹ́dẹ̀ tí ń bá lọ. A kí yín pé ẹ kú àfọmọnìyàn ṣe o ní gbogbo apá ibikíbi tẹ́ bá wà, ní gbogbo àyíká yìí, ní gbogbo ilẹ̀kílẹ̀, gbogbo ibikíbi tí ẹ bá jókòó sí, tẹ́ bá ti láǹfààní láti máa gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ ká tún máa kí yín o wípé ẹ tó kú lé lẹ́ẹ̀kan sí i. Eléyìí ni ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ghana la wà lóòótọ́, ṣùgbọ́n gbogbo àwọn àgbáńlá ayé ni wọ́n ti ń gbọ́ wa. Ẹ ṣé gan ni nítorí pé ẹ yàn wá láàyò láti máa gbọ́. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn aráalé ká tó sọ nǹkan tá a bá wá sórí ètò kan.
Bẹ́ẹ̀ ni o, ẹ kúlé làǹkàrà lé o, akínyín káàárọ̀, ẹ̀ka àṣẹ kalẹ̀ ní ibi tí ẹ bá wà tó ti dé ní apá kejì Affairs náà ni a ti sọ pé àwọn alámọ̀ṣe nǹkan kò ní ṣe wá o.
ètò wa. Bẹ́ẹ̀ni.
Lórí ètò wa, ètò current affairs, orúkọ tèmi náà dàbí Bọ́lá Alágbájú tó gbọ́ àmọ̀ sí ayé bọ̀bọ̀, ayé ìfẹ́fẹ́.
Ayé gbẹ̀ngbẹ̀, ayé tí gbogbo yìí bá fi kún.
Gbogbo ẹ̀.
Tó ẹ̀yin tẹ́jú lólùfẹ́, wọ́n ní ojú tí a bá fi gbé ọ̀rọ̀ yẹ̀ wò ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni bí ó ṣe máa ń rí. Ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, ọ̀rọ̀ wọn nìkan tí ó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ QH Radio family, a gbọ́dọ̀ fi ẹnu àbùkù kan ẹnì kankan. Ariwo kò lè get justice. Tábà tiẹ̀ wá fẹ́ pariwo, á wá jẹ́ àwọn ariwo tó jẹ́ pé ọgbọ́n la fi ń pa. Wọ́n ní pẹ̀lẹ́ ó lakọ̀ ó dẹ̀ lábọ̀. Ọ̀rọ̀ tí ò dáa ó lè wáyé lọ́wọ́ ẹnìkan, dáadáa dẹ̀ lè wáyé lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tá a bá ti wá gbé ọ̀rọ̀ yẹ̀wò pé n tó ṣẹlẹ̀ yìí ó, kí nìkan tẹ́ rí sí i, ẹ̀yin lẹ́wàá jẹ́ ká mọ̀ èrò ọkàn yín lórí ẹ̀. Kò míì pé bóyá ká máa sọ̀rọ̀ òdì sí onítọ̀hún ìyẹn lórí ètò tiwa. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin QH Radio family kẹ́ cooperate pẹ̀lú wa. Ṣé ẹni tẹ́ bá wá fẹ́ ṣépè, Ọlọ́run kúkú ṣe, ọ̀pọ̀lọpọ̀ platforms wà tẹ́yìn náà mọ̀ pé wọ́n ti máa ń ṣépè. Ẹ lè cooperate pẹ̀lú àwa ń bí, kájọ fi ọgbọ́n yanjú ọ̀rọ̀ níbí. Ẹ lè lọ ṣépè ń bò mí. Ṣé mọ̀ tẹ́ bá ti ṣépè bòmí ṣe para yín máa fúyẹ́ bọ̀tẹ́ ẹ ti mọ̀ pé tẹ́ bá wà lórí QH Radio gẹ́gẹ́ bí ìkan nínú family QH Radio, ẹ mọ̀ pé bíbáyìí ọgbọ́n la fi máa iron out nǹkan yẹn jáde. A ní pariwo, àdẹ̀ ní ṣépè. Ṣùgbọ́n bó bá ṣe rí lọ́kàn yín lórí ọ̀rọ̀ ẹ̀ tá a bá sọ, ẹ̀ kàn sọ bó bá ṣe rí, kò mí ìpínkẹ́ ṣépè. Ìtẹ́ ẹgbẹ́ wà yìí o, ìtí mo rí sí ni pé ẹ̀ dẹ̀ sọ nǹkan tẹ́ rí sí, ó tán. Ẹjọ́ àfọlọ́ǹbẹ̀ yìí bó ṣe gbọ́dọ̀ máa jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ gómìnà Babájídé Sanwó-Olú òun la gbé wa. Gbígbé tá a dẹ̀ gbé wa kò ń ṣe pé bóyá a fẹ́ tàbùkù wọn, ṣùgbọ́n a fẹ́ kájọ fi ojú wo ìhùwàsí wọn láwùjọ lórí fídíò ibi tí wọ́n ti sọ̀rọ̀ tó ń trend káàkiri. Gbogbo yín gbọ́dọ̀ sọ èrò ọkàn yín lórí ẹ̀. Èpè ni mo ní kẹ́ ẹ má ṣẹ́, mi ò ní kẹ́ ẹ má sọ déédéé ìtẹ́ ẹ rí pẹ̀lú ìwà tó nítọ̀hún wù, ẹ lè sọ, ṣùgbọ́n èpè ní kẹ́ ẹ má jẹ́ kó síbẹ̀. Gómìnà Babájídé Sanwó-Olú, fídíò wọn di nǹkan táwọn èèyàn ń gbá káàkiri síra wọn nígbà téèyàn ń gbá bọ́ọ̀lù. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jù káàkiri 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 bígbà tó jẹ́ pé bọ́ọ̀lù ni àwọn èèyàn ń jù. Ǹjẹ́ kí ni nǹkan tí wọ́n ń jù? Kí ni nǹkan tí wọ́n ń wò? Kí làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gba ìgbà ọtí? Òun náà ni lórí ọ̀rọ̀ kan tí gómìnà Babájídé Sanwó-Olú sọ, ṣùgbọ́n àárín méjì ọ̀rọ̀ a kì í fẹ́ fi ìpolówó sí i, torí pé a kì í fẹ́ kí ó dí wa lọ́wọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a máa ń fẹ́ fi ìpolówó sọ́wọ́ bẹ̀rẹ̀. Ìṣẹ́jú kan péré tẹ́ máa yà wá yẹn. Mo rántí ẹ̀gbọ́n kan jọ kan, wọ́n ní Ájì Kọ́dírì, ọjọ́ tẹ́ ti ń gba ìṣẹ́jú kan lọ́wọ́ wa, ayé gbẹ̀ngbẹ̀ wọ́n lọ́jọ́ tá a ti ń gba ìṣẹ́jú kan pé àdá padà. Mo ní a ti ń fi ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú dá padà now.
Ìgbà tó yẹ ká kó gbà mí kọ́ la kó so.
Àbí a ti fọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kù. So ẹjá sáré fi ẹsẹ̀ kan dọ́dọ̀ onígbọ̀wọ́. Ìpolówó ẹyọ kan náà la máa mú wá for now. Òun náà ní ti iléeṣẹ́ Renix Reshape tá a sọ fún yín pé wọ́n wà ní Suite 900, Louisiana Street ní Houston, Texas. Iléeṣẹ́ Renix Reshape tó jẹ́ pé Amẹ́ríkà ni wọ́n wà, a ti sọ nǹkan tí wọ́n ń ṣe fún yín pé ìlera gbogbo èèyàn òun ni wọ́n mú ní kókó. Ẹ̀yin náà check body system yín, báwo ni àgọ́ ara yín ṣe rí.
Ṣé inú egungun ni? Ṣé ojú ni? Ṣé inú ara yín ni? Kí ni ìlera tẹ́rí pé kò lọ déédéé? Ẹ lọ́ mọ́ra gbogbo àwọn product wọn ní iléeṣẹ́ Renix Reshape. Oògùn ìbílẹ̀ ni o, ṣùgbọ́n Amẹ́ríkà náà ti ń produce ẹ̀. Ṣe ni pé tẹ́ bá lò ó, máa wà pa gan. Oògùn ìbílẹ̀ tí wọ́n ń produce lórílẹ̀‐èdè Amẹ́ríkà, òun nìkan tí wọ́n ń ṣe ní iléeṣẹ́ Renix Reshape. Oògùn ìbílẹ̀ tí wọ́n ń produce lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó lágbára gan. Ẹ gbọ́ polówó wọn, kẹ́ ẹ gbọ́ àwọn nǹkan tí wọ́n ní. Lẹ́yìn ìgbà náà, ẹ rí fóònù nọ́mbà wọn nínú ẹ̀, ẹ wá kọ nọ́mbà yẹn sílẹ̀. Tẹ́ ẹ bá wá tètè kọ́, èmi náà tún máa tún nọ́mbà yẹn pè fún yín. Lẹ́yìn ìgbà yẹn, àwa wọlé sórí agbami ètò gangan. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Grooming Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn láti iléeṣẹ́ Renix Reshape. Now, ẹ̀yin tó wá pé ẹ gbọ́ fóònù nọ́mbà wọn dáadáa, ẹ jẹ́ kí n kàn sáré yán nọ́mbà yẹn fún yín létí. +1, nọ́mbà tẹ́lẹ̀ fi pè wọ́n nìyẹn iléeṣẹ́ Renix o: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wa. Now, a ti dé sórí ètò àti kókó nǹkan tí a gbé wá. Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀, mo mọ̀ pé ó ṣeé ṣe kí gbogbo yín náà ti ní fídíò yẹn lọ́wọ́. Ìgbà tá a bá yànnàná ọ̀rọ̀ tó wà ń bẹ̀ tán, irú ọkàn tiwa nílé agodo a máa sọ. Ẹ̀yin tí ẹ jọ̀ọ́, ẹ má ti pè wá, ẹ má ti máa pè wá. Ẹ̀yin máa gbọ́ ọ̀rọ̀ tá a fẹ́ yànnàná náà, ẹ gbọ́ ọ̀rọ̀ tá a gbé wá sórí ètò náà kẹ́ ẹ tó mọ nǹkan tí ẹ máa bá wa dá sí. Ọ̀rọ̀ gómìnà Babájídé Sanwó-Olú, àwọn fídíò wọn kan bẹ̀ tó ń trend lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣe rí, tí èèyàn bá fẹ́ lórúkọ, ọ̀nà méjì lèèyàn máa ń gbà lórúkọ: ìsídà kan mọ̀yàn sí dáadáa àbí kan mọ̀yàn sí àìdáa. Gómìnà Babájídé Sanwó-Olú, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará Èkó wọ́n fi ìfẹ́ hàn wọ́n láti tún fi ìbò gbé wọn wọlé lẹ́lẹ́kejì, ṣùgbọ́n wọ́n ní tí ará ilé ẹni tó bá ń jẹ kòkòrò tí ò dáa, tí a bá wá lè sọ fún un, ṣe rí nígbà tó bá ń wúkọ́ lóru,
Hurun nìkan ni.
Hurunhurun yóò tójú bẹ́ẹ̀ gan lọ, yóò wò pàhú pàhú ayé gbẹ̀gbẹ̀, kò ní jẹ́ hùrùnhùrùn mọ́. Kákúkú lò wípé ara ilé ẹni tó bá ń jẹ kòkòrò tí ò dáa, ṣe rí tàbá lè sọ fún un, àsìkò ìgbà tí ikọ́ rẹ̀ bá bẹ̀rẹ̀, àwa náà ò ní lè sùn. Ẹni ó bá sọ pé lórí fídíò tó trend yẹn, ẹni ó bá sọ pé bóyá ààrẹ tó jẹ́ family Àbújá, àwọn tó súnmọ́ gómìnà Babájídé Sanwó-Olú, tí wọ́n bá sọ pé nǹkan tí wọ́n ṣe nínú fídíò yẹn dáa, òun tàn gangan ni ò dáa. Ẹni pé ọ̀rọ̀ yìí and treated bí 100%, nítorí pé kí ni o, àfojúrí fídíò.
Ẹni pé níta máa sọ fún yín pa 50-50, nítorí pé àfojúrí fídíò la fi lè sọ pé nǹkan tí wọ́n ṣe ò dáa lọ́dọ̀ tiwa ṣá. Ẹ̀yin lè rí kó jẹ́ pé Ó dáa lọ́dọ̀ tí.
ó dá lọ́dọ̀ tí.
So ọ̀rọ̀ tó wà nílẹ̀ tá a gbé wálé ni ọ̀rọ̀ 100% ni, ṣùgbọ́n ojú tá a máa fi wò ó lè yàtọ̀. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé kò dáa lọ́dọ̀ tí yín, ìyẹn ò mí pé kẹ́ ẹ ṣe pé ọgbọ́n náà ní kẹ́ ẹ jẹ́ ká jọ fi sọ pé àìwà tó wù yẹn ò kò ṣe bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe rí. Now, gbogbo yín lè rí fídíò Nnema, ọmọ Ìgbò lobìnrin tá à ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti rí bọ̀tẹ́ jẹ́ ká tó tó sọ nítorí àwọn tí ò rí. Nnema tá à ń sọ yìí, àmọ́ àwùjọ ibi tí wọ́n wà bígbà tí wọ́n ṣe bíi bẹ́ẹ̀ conference ní kápẹ́, Sanwó-Olú náà wà bẹ́ẹ̀ tó jókòó. Oníkálukú wa ń sọ èrò ọkàn rẹ̀. Ibẹ̀ ni Madam Nnema yẹn ó wá rò pé a ti ń ké láti ẹjọ́ ìkọlọ̀ mọ́jì àkékú, a ti ń ké lórí ọ̀rọ̀ Mohbad, a gbọ́ pẹ́m láti ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Èkó. Bóyá gómìnà ó tiẹ̀ sọ pé àwọn ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀ ní o, àbí kí gómìnà tiẹ̀ máa àdírẹ́sì àwọn èèyàn. Ẹnìkan kan ò gbọ́ nǹkan kan. Míwàá ẹ̀kọ́ yẹ kó rí bẹ́ẹ̀, torí kò yẹ ká jẹ́ kó di ìgbà táwọn èèyàn bá ń jà lórí ọ̀rọ̀ Mohbad kan tó ṣẹ̀ wá dá sí bíi ti EndSARS. Now, ẹnìkan kan ò gbọ́ nǹkan kan o. Mo rò pé obìnrin yẹn wá rò pé opportunity ló jẹ́ pé òun tiẹ̀ jókòó síwájú Sanwó-Olú bá ṣe jọ jókòó. Obìnrin yìí tá à ń sọ yìí, ó ń jẹ́ Nnema. Ó wá forí ọ̀fẹ́ yẹn nígbà tí wọ́n fún microphone. Ah, ó rò pé Sanwó-Olú orí ọ̀fẹ́ lélẹ̀ ayé gbẹ̀gbẹ̀ ẹ̀ gbọ́rọ̀ mi.
Bẹ́ẹ̀ mo bá ń bọ̀.
Ó rò pé orí ọ̀fẹ́ rè pé òun jókòó níwájú Sanwó-Olú. Ó ní gómìnà, gbogbo wa láti gbọ́ nípa ikú Mohbad. Ó ní àtàwọn Nigerians tó wà nílé àtàwọn tó wà lókè òkun, ó ní gbogbo wọn ni wọ́n ń pariwo. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn kan bẹ tí wọ́n fẹ̀sùn kàn nígbà yẹn. Ó lóun ò ní dárúkọ, but gbogbo wa mọ̀ pé Naira Marley àti Sam Larry ló ń sọ.
Ó dẹ́yìn tó máa darúkọ òkú sí tán fún un ṣe.
Ó lóun ò bẹ̀rù. Ó ní so ó ní tá a kàn gbọ́ ni pé wẹ́ẹ́ wọ́n ní wọ́n gbé wọn wálé láti ibi tí wọ́n travel lọ. Ó ní wẹ́ẹ́, ó ní wádìí dẹ̀ bẹ̀rẹ̀. Ó nígbà tí wádìí bẹ̀rẹ̀, ó ní wádìí yẹn ó lọ fún odidi oṣù kan. Ó ní lẹ́yìn oṣù kan, nǹkan tá a kàn gbọ́ ni pé wọ́n ní wọ́n jẹ̀bi ẹ̀sùn. Meanwhile, àwọn ọlọ́pàá ti sọ rí nínú ìgbà tí wọ́n ka statement pé wọ́n jẹ̀bi bully àti assault. Obìnrin yẹn ní wọ́n ní wọ́n jẹ̀bi. Ó ní wẹ́ẹ́ wọ́n release wọn. Ó ní tó wá dùn òun kò ń ṣe torí pé wọ́n release wọn o. Ọlọ́pàá ti ní wọ́n jẹ̀bi bully àti assault. Àwọn dé létà, ilé ẹjọ́ tú wọn lẹ́pẹ́ kan wọ́n máa jẹ́jọ́ láti ilé. Ó ní bá ṣe release wọn yẹn kò ṣe yẹn ló dùn òun. Ó ní wọ́n wá jáde tán, Your Excellency gómìnà, ó ní wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní flaunt lórí social media, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ó lóun wá rò pé ṣé ìtumọ̀ ó pọ̀ yẹn ni pé ṣé ẹ ti rí sí kò sí kí sẹ́yìn lè ṣe fún wa. Ó ló dùn òun. Ó ní bó ṣe wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí sọ nígboro pé ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ yẹn, ó ní ṣé irú yẹn yẹ kó rí bẹ́ẹ̀ gómìnà nílùú tó jẹ́ pé ẹ má ti pè wá, ẹjọ́, ẹ jẹ́ ká parí, ẹ jẹ́ ká deliver message tá a gbé wá náà, ẹ jẹ́ ká deliver message tá a gbé wá. Ó ní so ẹ má ti pè wá, ẹ má ti pè wá, ẹ má ti pè wá. So ó ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gómìnà nílùú tó lọ́ba tó níjòyè? Now, ó ní case kan dẹ̀ ń bẹ, ó lọ́mọ kan, ọmọ kan bẹ tán pè ní Sylvester. Ó ní case yẹn náà, ó ní bíi 3 years ago. Ó ní gómìnà, ṣé ẹ rántí pé gbà tá a parí ìpàdé yìí, òun pàdé yín níbi staircase nísàlẹ̀? Ó ní tẹ́ ẹ sọ fún òun ni pé ẹ̀ ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀ nípẹ́ parí. Ó ní látọdún 3 yẹn sísìn, ẹ̀ ṣe kankan lórí ìyẹn náà. Ó ní ẹ wá jẹ́ á lọ sórí ọ̀rọ̀ Mohbad. Ó ní ṣe mọ̀ pé ìgbésẹ̀ tẹ́ ẹ gbé lórí ọ̀rọ̀ ti Sylvester yẹn, òun ló jẹ́ kí ti Mohbad náà tó wáyé. Ó ní gómìnà, òun fẹ́ rọ̀ yín wípé ẹ mú ọ̀rọ̀ case Mohbad yìí gẹ́gẹ́ bíi pé ọmọ yín ni. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé ọmọ yín ní ṣẹlẹ̀ṣẹlẹ̀ sí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn tó lọ́wọ́ ń bẹ pátá lẹ́ẹ̀tì fi jófin ni wọ́n máa wà látìmọ́lé báyìí. Ìgbà tí Sanwó-Olú máa wá dáhùn, ibi tá à ń lọ gangan nìyẹn. Obìnrin yẹn sọ̀rọ̀, kò abuse Sanwó-Olú o, kò sọ̀rọ̀ sí Sanwó-Olú, ó sọ pẹ̀lú ọgbọ́n àti òye.
Tí òye.
Ó sọ débi pé ká pé àwọn orílẹ̀-èdè tí òfin ti ń ṣiṣẹ́ ni, ó ló mọ̀ kí báyìí náà ọwọ́ àti tẹ àwọn tó ṣiṣẹ́ burúkú yẹn. Ìgbà Sanwó-Olú sọ̀rọ̀, Ìṣe náà bẹ̀rẹ̀ sí fi ìbínú dá obìnrin tá à ń sọ yìí lóhùn gẹ́gẹ́ bí olórí ìlú nípínlẹ̀ Èkó. Ìbínú ni wọ́n fi ń reply bígbà téèyàn ti mí nìyẹn tẹ́lẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo pé ọ̀rọ̀ security kò gbọ́dọ̀ máa sí emotion níbẹ̀. Wọ́n ní security, èèyàn gbọ́dọ̀ wà emotional lórí ọ̀rọ̀ security, kò èèyàn gbọ́dọ̀ máa sojú àánú. Ó ní bọ́n ṣe wà yìí, àwọn òṣèré máa gbọ́ pé wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́, pé kí wàá nìkan tó wà bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kúrò. Ó sọ débi wípé àwọn ọlọ́pàá ló dúró yìí, ọ̀rọ̀ case Mohbad, àwọn ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀, àwọn èèyàn sì wà ní detention táwọn ò tí ì fi wọ́n sílẹ̀. Ìbéèrè ni pé àwọn èèyàn wo ló ṣẹ́kù sí detention? Ṣáwọn tó ṣẹ̀ ní àbálá ìṣẹ̀? Àwọn tó fẹ̀sùn bully kan, ibo ni wọ́n wà? Àwọn tó ṣẹ́kù dì, because ìgbà tí gómìnà Sanwó-Olú ní àwọn èèyàn sì wà ní detention táwọn ò tí ì fi wọ́n sílẹ̀, àwọn wo ló wà ní detention tẹ̀ tí ì fi sílẹ̀ yẹn? Ṣáwọn tó ṣẹ̀ ní àbáwọn tí ó ṣẹ̀? Because wọ́n rí fáàpá àwọn èèyàn sì wà ní detention sìn, àwọn ò tí ì fi wọ́n sílẹ̀. Àwọn wo lẹ̀ tí ì fi sílẹ̀? Àwọn tí gbogbo Nigerians ń pariwo pé wọ́n ń ṣe aláì ẹni tó ṣẹ̀, àwọn tí wọ́n fẹ̀sùn kàn lẹ́ ti fi sílẹ̀. Ní tí woman yẹn ń sọ nìyẹn pé then tẹ́ bá tiẹ̀ wá fi wọ́n sílẹ̀, ṣó lẹ́tọ̀ọ́ kan tó bọ́ sí gbòòrò kan máa ṣe ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀? Ní ìṣe wípé indirectly ọ̀rọ̀ yẹn sọ pé ètò ṣẹlẹ̀ yìí kò sẹ́ni tó lè mú wá sí i sójú yín ti jáǹsì. Now gómìnà wa ní ẹ má rò pé bóyá àwọn náà lè sọ̀rọ̀ o, pé àwọn gan sọ yátì tó bá jẹ mọ́ kéèyàn sọ̀rọ̀. Ìbànújẹ́ ọkàn tó wà ń bẹ̀ ni pé ó dùn mí pé ikú Mohbad ò fọ́ sí àsìkò campaign. Gómìnà Sanwó-Olú tó jẹ́ pé gbogbo èèyàn rí i lójú yín bí tẹ́ńṣẹ̀ ṣe wà lára yín nígbà tí ìdìbò ń súnmọ́. Ẹ wo kí ló máa ń ṣe politician tó jẹ́ pé tán bá ti dìbò tán wọlé tán báyìí, wọ́n á dẹ̀ yí ojú padà sára lù, but wọ́n jẹ̀bi ṣá, torí bí wọ́n ṣe ń sọ̀rọ̀, àwọn alákùnjẹ kan wà tó ń parí tó ń pàtẹ́wọ́.
Láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi gan-an nìyẹn, olóòtú.
Because àwọn tó jókòó yẹn sìn, gómìnà ń sọ̀rọ̀, ó ń fìbínú sọ̀rọ̀ sẹ́ni tó béèrè ìbéèrè tó dáa, kí gómìnà dẹ̀ sọ pé, "Ah madam, ah sorry, bye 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 bye."
Ọ̀rọ̀ woman yẹn tí omi ti bẹ̀, woman yẹn sọ pé case boy kan 3 years ago.
Òun náà ní ti Sylvester yẹn tí mo sọ.
Ó wá sọ pé Mohbad lélẹ́yìí.
Ó ní ti Sylvester yẹn tí ò sí ìdájọ́ ní ti Mohbad náà tó fi wáyé.
Ó ní ti Mohbad lélẹ́yìí, ó ní ǹjẹ́ ta ni ó kàn lọ́la?
Ta ló tó kàn lọ́la? Gómìnà wa dẹ̀ tó gba microphone, tó dẹ̀ ń pariwo, tó dẹ̀ wá bẹ́ẹ̀ sí ni kódà ó sọ débi pé ẹ má jẹ́ kí inú ó bí òun.
Bí òun bẹ́ẹ̀ ni, olóòtú.
Mo wá wo gómìnà Sanwó-Olú báyìí pé ìfẹ́ 100 tí mo sì lè fún wọn, 30 sì jákò mẹ́, because mi ò expect pé wọ́n lè sọ̀rọ̀ bẹ́yẹn. Láyé ìgbà kan, àwọn èèyàn máa sọ pé àwọn ọmọ onímọ́tò tout ni wọ́n. Onímọ́tò ò ṣe tout mọ́ sí o. Àwọn ti ń gba tíjà, àwọn èèyàn ti ń dá wọn, kódà ìmúra wọn lásán ó ju ti bank manager lọ. Kí ló wá dé tí gómìnà reply irú woman yẹn tí ó wá difficult fún gómìnà láti kàn bá woman yẹn sọ̀rọ̀ pé à ń ṣiṣẹ́ lórí kinní yẹn o, ọ̀rọ̀ Mohbad dùn wá o, lágbára Ọlọ́run láìpẹ́ a máa yanjú ẹ̀ o? Gómìnà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fatafata pé ẹ má jẹ́ kí inú ó bí òun fún kíni. Ìdí nìyẹn tá a fi rò pé bí tọkàn tèmi ṣe rí, etí mo rí sí òun ni mo sọ yẹn. Ṣé àmọ̀ pé mi sọ pé gómìnà dàrú? Mi ì dẹ̀ ṣe pé fún gómìnà, mi ì wá fẹ́ kẹ́nikẹ́ni, mo fẹ́ kẹ́ jẹ́ ká follow ọ̀nà tèmi gbà sọ̀rọ̀ yẹn. Ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ nìyẹn o.
Ọ̀rọ̀ rí, olóòtú, ẹ ní sọ̀rọ̀ tó, olóòtú.
Àmín o, àmín o.
Mo sọ pé ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé gbogbo àwọn tí wọ́n ń jókòó tí wọ́n gbọ́ gbogbo reply tí gómìnà Sanwó-Olú fún woman yẹn, tí wọ́n gbọ́ tí wọ́n pa àtẹ́wọ́, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Ṣé gbogbo àwọn tí wọ́n jókòó tí wọ́n pa àtẹ́wọ́ yẹn gbà tí gómìnà sọ̀rọ̀ tó, olóòtú, àwọn ni ẹni ibi tán da Nàìjíríà rú.
Àwọn lẹ́ni ibi tó ń da Nàìjíríà
Ṣé wàá rí woman yẹn náà tí ó sọ̀rọ̀ yẹn tó ní brave láti bí gómìnà ní question, ẹ tó yẹ ká gbóríyìn fún, ká pàtẹ́wọ́ fún ni.
Ó dẹ̀ sọ̀rọ̀ yẹn pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Àwọn ọkùnrin tó dẹ̀ wà mí program.
Wọ́n dẹ̀ wọ́n gbẹnu lẹ̀, wọ́n pàtẹ́wọ́, wọ́n pàtẹ́wọ́.
Ní àtẹnujẹ.
Mo fọwọ́ àtọmọdé lẹ́nu ayé gbẹ̀ngbẹ̀. Mo gbọ́rọ̀ bàbá Fẹlá Aníkúlápó Kútì kan, wọ́n ló lọ play fún wọn ní University of Ife ńgbà kan. Wọ́n ní bàbá yẹn wá mọ̀ọ́mọ̀, wọ́n ló pẹ́ dé ṣò yẹn.
Ọ̀rọ̀ àwọn tó pàtẹ́wọ́ ni mo fẹ́ fàyọ o. Tí gómìnà Sanwó-Olú bá sọ̀rọ̀, yàtọ̀ sí pé wọ́n jẹ́ gómìnà, wọ́n yàtọ̀ sí wa náà, yàtọ̀ sí pé wọ́n jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, pé wọ́n dẹ̀ jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, kò ń ṣe pé àwọn náà ní ilé ayé tèkó. Ọdún 4, ṣé bá ti lọ ọdún 4 kan tó ti kọjá, ọdún kẹrin míì náà ń lò lọ yìí. Wọ́n ní Fẹlá wá pẹ́ dé show yẹn, ó mọ̀ọ́mọ̀ ni o. Wọ́n ló sọ pé òun fẹ́ wo bí àwọn èèyàn bí wọ́n ṣe mọ right wọn sí. Wọ́n nígbà tí Fẹlá débẹ̀, àwọn ìbá dìde náà pàtẹ́wọ́, ẹ́ Aníkúlápó dé o. Ó dẹ̀ ti gorí stage. Wọ́n ní bó ṣe gorí stage, bàbá yẹn wá, ó wá gba microphone, ó ní fún tẹ́ ẹ ṣe yìí, òun ò dẹ̀ ní play bíbá ilé ni mọ́. Wọ́n bá ń wojú ara wọn, kí la ṣe, kí la ṣe, kí la ṣe? Ó lóun pẹ́ dé bíbá yìí, instead tó yẹ kẹ́ ẹ máa bá òun jà,
Kẹ́ ẹ accuse òun,
kẹ́ ẹ accuse òun, Ẹ wá tó ń pàtẹ́wọ́ fóun.
ipò ń pẹ́ dé show tó yẹ kó wá.
Wọ́n ní Fẹlá sì bẹ̀ẹ́lẹ̀ lórí stage, kò dẹ̀ play fún wọn mọ́. Ó lóun tó jẹ́ òun tó jẹ́ pé ó yẹ kóun máa bẹ̀ yín ni kẹ́ ẹ bóun jà, kẹ́ ẹ accuse òun bóun ṣe débi. Ibi tí mò ń lọ nìyẹn. Gómìnà ń sọ̀rọ̀, ẹ dẹ̀ mọ̀ pé tó ń sọ ò dáa. Ẹ tó nírú ẹ̀ ní ẹ̀gbọ́n ó wà náà, ètò ìjókòó, ẹ tó nírú ẹ̀ lábúrò wa, ẹ tó nírú ẹ̀ lọ́mọ wà náà, ẹ dẹ̀ ń pàtẹ́wọ́.
Ẹ ṣe, olóòtú. Gómìnà Sanwó-Olú bẹ́ẹ̀ yẹ sọ lẹ́ẹ̀kẹ́ pé gómìnà ni a fi mọ̀ pé àwọn ni gómìnà ìpínlẹ̀ Èkó, pé wọ́n yàtọ̀ sí gbogbo àwọn tó jókòó. Olóòtú, ṣe báwọn èèyàn ló dìbò fún wọn tán fi débẹ̀. Kó tó di pé àwọn èèyàn máa dìbò fún wọn kán fi débẹ̀, ebi àwọn kan ló dúró tí wọ́n bá wọn campaign, both on air, lórí rédíò ni o, everywhere ni o. Àwa náà jẹ́ kan nù wọn bẹ́ẹ̀. Àmọ́ pátá kó ní gbogbo last year, àmọ́ mo mọ pátá mi gangan kó lórí ọ̀rọ̀ APC. Mo dẹ̀ mọ ìbú àti èpè tí mo gbà lé lórí ní station yìí. Nígbà tí mo dúró tí mo ń campaign fún bàbá Bọ́lá Ahmed Tinubu, tí mo ń campaign fún gómìnà Lagos State. Ǹjẹ́ tó bá jẹ́ wípé bí gómìnà Sanwó-Olú ṣe sọ̀rọ̀ ní ìsìn ni, kí ló dé tí wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nígbà tí wọ́n ń wojú rere àwọn ọmọ Lagos State, nígbà tó ń campaign kiri, tó ń lọ sí market?
Kán máa fajúro káàkiri.
Tó ń lọ sí ọ̀ṣà, tó lọ ṣe bí ọ̀ṣà. Ó yẹ kó máa fajúro báwọn èèyàn ní ká máa pariwo wọn gbà yẹn. Bí ọ̀rọ̀ tẹ sọ ẹ kó dùn yìí, ó dùn èmi náà pé kì í ṣe táì campaign ní ikú Mohbad ṣẹlẹ̀ sí.
Ah, kọ́ lọ jẹ́ pé time yẹn ni, in fact kò bá dáa gan.
Lẹ́ẹ̀kan sí, woman tí ó sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká gbóríyìn fún lẹ́ẹ̀kan sí.
Ọmọ Ìgbò yẹn.
Ó ṣó pé tó bá yá, àwọn á máa sọ pé kí ló dé tí wọ́n wá ní àwọn Ìgbò ríra wọn bí àlejò lẹ́kọ̀ọ́ bọ́ nígbà tó ń wà bí ẹ tó lọ́pọlọ.
ẹja tó dáko ẹ̀ fáwọn èèyàn kan lè mọ̀. Inema, yes, Madam Inema.
Nígbà tó wá wà bí ẹ tó lọ́pọlọ, ẹ wo numbers of people tó jókòó níbi tí gómìnà ti sọ̀rọ̀. Gómìnà sọ̀rọ̀, tẹ wá ń pàtẹ́wọ́, ẹ wá hail gómìnà ẹ.
Obìnrin yẹn ò bẹ̀rù, ó sọ̀rọ̀, ó sọ tẹ́nu ẹ̀.
Tó lọ́pọlọ ni mi ìwọ̀rọ̀ tí mo ẹ̀ sọ, ọ̀rọ̀ ọpọlọ ló sọ. Ẹ̀ tẹ́ pàtẹ́wọ́, ẹ àwọn tó ń pàtẹ́wọ́ bẹ́ẹ̀, òmùgọ̀ ni wọ́n. Let's put it that way. Sọ̀rọ̀ tí gómìnà sọ, sọ̀rọ̀ tó yẹ kó sọ nìyẹn. Ṣé yẹ kí gómìnà máa sọ pé ìjẹ́ ó máa wọn àwọn ètò kú lójoojúmọ́?
Ó láwọn ọ̀sẹ̀ máa gbọ́ pé èèyàn kú lójoojúmọ́.
Tó bá jẹ́ first one gómìnà ló kú àti second man tó kú lọ́jọ́ kan, ṣé wọ́n á dìde wọ́n máa sọ̀rọ̀ báyẹn pé àwọn ọmọ tó ń kú lójoojúmọ́? Ó mì pé lẹ́ẹ̀kan àwọn Nàìjíríà kò ní mí sí wọn.
Gómìnà, irú tẹ́ ṣe, àwa máa sọ pé tẹ́ ṣe ò dáa.
Gómìnà, wọ́n dojú ti APC.
A ní ṣépè fún yín o. Kò dáa, kò dáa, kò dáa.
Wọ́n dojú ti Lagos State, wọ́n wá dojú ti Redeem Church.
Ẹ̀wọ̀n tiẹ̀ ní kíní náà ń lọ, wọ́n àwọn kan ní Redeem kọ́. Kí ló kọ church kejì yìí? Àwọn èèyàn máa rán wa létí.
Ṣé Winners?
Ẹ̀ rárá, wọ́n dákọ̀ church kan ọjọ́ Anyway, Jésù náà sáà ní gbogbo ìwọ́n pè.
Kò tiẹ̀ sí irú church tó ti Wọ́n dojú ti Christianity.
Ah, bẹ́ẹ̀ ni, Christianity ní gbogbo ẹ̀ ló kó gbogbo ẹ̀ papọ̀.
Governor Sanwó-Olú, wọn wà bí leader at all. At least ẹ máa bá ọmọ yẹn sọ̀rọ̀ in a polite way. Ẹ wá sọ fún woman yẹn pé òyìnbó náà tiẹ̀ lò ní wọ́n sọ pé don't be too emotional, ká má wà too emotional.
Ẹ wọ́n ní wọ́n ní security ò yẹ kó máa kéèyàn máa fẹ̀ mọ́ èyí ò sí ní fẹ̀ mọ́ ṣẹ̀ṣẹ̀ tí wọ́n pa.
Táwọn Yorùbá wà too Ṣé Yorùbá wà too emotional? Ṣé máa jáde láti campaign fún yín? Àwọn èèyàn tó fi ẹ̀mí ara wọn dín nígbà campaign pé káwọn Ìgbò má gba Èkó lọ́wọ́ àwọn.
Ah, especially ibi tí wọ́n ti wá fi emotion support Sanwó-Olú gbà yẹn ni pé ìbò president go wrong.
President tí Go wrong ní Lagos State.
Ó go wrong. Àwọn Yíbò fẹ́ lo advantage yẹn.
Labour Party win hands down ní presidency.
Mo wà náà àwọn tó ń sọ pé ẹ wá o, tí a bá sọ pé àláìkì Sanwó-Olú, kò ń ṣe bí kọ́mọ Yíbò gbà wọ́n lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ni.
Èkó gbọ́dọ̀ dibi tọ́mọ Yíbò gbà o.
Kí wá ní result?
Kí ni wúwà yìí wá sọ?
Ọ̀rọ̀ tí mẹ́tẹ̀ sọ, ọ̀rọ̀ gidi ni.
Ó dẹ̀ decent.
Ẹ tó dẹ̀ dìde tó sọ̀rọ̀, Ìgbò ni.
Ìgbò ni.
Kẹ́ ẹ wo ọ̀rọ̀ yìí o, ẹ ó ń defend òkú tó jẹ́ pé Yorùbá ni.
Àbí?
Nílẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ̀ ẹ̀ jókòó bẹ́ẹ̀, ẹ̀ dẹ̀ ń pàtẹ́wọ́.
Gbogbo àwọn tó jókòó mẹ́, tó bá jẹ́ first born wọn ló kú ni, àbí tó bá jẹ́ first born Sanwó-Olú ló kú, ṣé wọ́n máa sọ wípé àìmọye àwọn tó ti ń kú? Ebe nìkan ló kọ̀ wọlé ní first round tó sọ pé UK làwọn ti ń pè, ipe ọmọ àwọn kan ti kú rí bọ̀, òkú Mohbad dùn àwọn ibùjú ọmọ àwọn kan tó kú lọ. Tóbi lè máa mú leader, a governor of a state, kó máa sọ̀rọ̀ báyìí, á jẹ́ pé àwọn youth orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní láti tún èrò wọn pa. Olóòtú, ṣé fẹ́ dúró dìgbà tí youth bá ń jáde tó bá ń pariwo lójú títì? Ṣé fẹ́ dúró dìgbà tí youth bá ń jáde tó bá ń protest lójú títì?
Kò dẹ̀ yẹ, kò yẹ, kò yẹ.
Àṣà àti ẹni leader gidi.
Amẹ́ríkà ṣe statue kan fún Mohbad ní fún Christmas yìí.
Governor Sanwó-Olú tán lọ kiri spare part, wọ́n lọ churches kiri, tán ṣe bí alanu Samaria láti rí ipò padà. Àṣẹ ipò náà wá láti máa
Ah, oh, in fact, ah, obìnrin ẹnìkan wà, ah, in fact, ẹnìkan gbọ́ wa lọ́wọ́ nù Ghana báyìí. Kí lórúkọ àǹtí yìí o? Wọ́n ní Mountain of Fire.
Mountain of Fire.
Ní chọ́ọ̀chì tí Sanwó kẹyẹ ṣe gan. Àǹtí, kí lórúkọ àǹtí yìí ná? Inú Ghana làwọn ti ń gbọ́ wa. Wọ́n ní Mountain of Fire bẹ́ẹ̀. Mo like pé Christianity ẹ̀ ti kó papọ̀. Wọ́n ní Mountain of Fire ni wọ́n lọ.
Wọ́n dojú ti Christianity.
Yes, Christianity.
Governor Sanwó-Olú ò tiẹ̀ fẹ́ pé àwọn ní ẹ̀mí Ọlọ́run nínú.
Wọ́n làwọn òṣè máa gbọ́ pé yẹn
Ẹ tó bá lẹ́mìí Ọlọ́run á níbẹ̀rù Ọlọ́run. Obìnrin tó lè dìde, tó lè sọ pé first case tó ṣẹlẹ̀, òun tẹ òun make sure pé òun tẹ̀lé yín dé silent step, òun bá sọ̀rọ̀ case bọ̀, ẹ sọ pé case lọ lọ́wọ́. Meanwhile, obìnrin náà sọ fún yín pé ọ̀rọ̀ Mohbad tó ń ṣẹlẹ̀ yìí, àwọn pé gómìnà Sanwó-Olú, ẹ bá take on it. Gómìnà wa sọ pé àwọn kan wà látìmọ́lé.
Ẹ, àwọn wo? Ìbéèrè ni pé àwọn wo?
Àwọn Látìmọ́lé, àwọn tó wà látìmọ́lé yẹn, ṣáwọn ni wọ́n ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀?
Kò dáa o.
Àwọn tí ẹ ti fẹ̀sùn kàn, ẹ̀sùn bully and assault tí ẹ ti fi kàn wọ́n pé jẹ̀bi, ẹ release wọn. Wọ́n flaunt kiri lórí social media pé ó pọ̀, ó pọ̀.
Woman yẹn nìkan tó dùn òun.
Ó pè pé àwọn nípa pé ipò sọ pé ó ti lọ.
Woman yẹn ní pẹ́ fi wọ́n lẹ̀ yẹn ò yẹ kọ́ ló dùn òun bẹ́ẹ̀ tí pé kọ́ máa jáde, kọ́ máa flaunt lórí social media, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Meanwhile, àwọn tí wọ́n wà bẹ́ẹ̀ gbá tí Mohbad kú on spot, Wùmí, Àdúrà, DJ, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, ẹ̀ kó wọn sátìmọ́lé. Àwọn tí wọ́n sí nínú sígbà tí Mohbad kú, àwọn ẹlẹ́tìmọ́lé. Ó fi ké gbogbo tó ń lọ, gómìnà ń gbọ́, wọn rí, wọ́n fi gbígbọ́ ṣaláì gbọ́ ni.
Reason tí woman yẹn fi sọ̀rọ̀ náà ni pé ṣé mọ̀ àgbọ̀n kan látọ̀dọ̀ governor. Mo rò pé wọ́n á rò pé ah, opportunity lè pé òun tiẹ̀ jókòó síwájú governor kó yá fi òun gán mọ̀ pẹ́lẹ́ dà, àwọn máa bóun jà tó ń bá kúrò ń bí. Ó dẹ̀ béèrè, "Mr Governor, ẹ má bínú o, tí n bá gba àsìkò yín díẹ̀, ẹ má bínú o. Ọ̀rọ̀ tó ń lọ́pọ̀, ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ ti 3 years ago tẹ́ ẹ̀ ṣe nǹkan kan lé lórí ló jẹ́ kí ti Mohbad tó wáyé o. Now, ìbéèrè ni pé ta ló kàn? Ta lè mọ̀ tó kàn báyìí?"
Olóòtú, bá a fẹ́ bá a kọ̀, ṣe rí fídíò yẹn, wọ́n máa lo against APC bá ti tẹnu wọn bá tán. Wọ́n máa lo against wọn bá tẹnu wọn bá tán tó yẹ pé APC ò ní ráyè wọlé mọ́ ní Lagos State. Governor Sanwó-Olú, wọ́n dójú ti APC ní Lagos State láti sọ pé kí ẹ má wà tún emotional lórí kidnapping or lórí killing, wípé àmì àwọn tó ń kú lójoojúmọ́. So ìdùnnú yìí ni pé àmì àwọn tó ń kú lójoojúmọ́.
Kò yẹ, kò yẹ. Kò yẹ.
Tó bá jẹ́ pé ẹbí Sanwó-Olú ló ń kú lójoojúmọ́, ṣé wàá lè dùn wọn máa sọ̀rọ̀ báyìí?
Ẹ wo, wọ́n dẹ̀ sọ pé kẹ́nìkan kan máa fídíò àwọn, síbẹ̀síbẹ̀ àwọn èèyàn tó fídíò yín náà. Ìwà yẹn, ẹ wá parí ọ̀rọ̀ síbi wípé, "Madam, ẹ má rò pé àwa náà mọ̀rọ̀ sọ o."
Nípa náà mọ̀rọ̀ sọ.
Àwa náà mọ̀rọ̀ ṣé n tẹ́ ẹ sọ́gbà campaign yẹn.
Lẹ́nu gómìnà of a state.
Kò dáa o. Ẹni tó bá sọ pé ó dáa, oúnjẹ kújẹ lórí tọ̀.
Wọ́n ti gbàgbé pé Post táwọn wà, wọ́n wà bẹ̀ láti wá sí wa ni.
Kò dáa ẹ kò dáa o, kò dáa o, kò dáa o, kò dáa o.
Àwa là ń sìn wọ́n.
Ìwà yẹn ò dáa rárá rárá, ìwà yẹn ò dáa rárá.
Ẹni pé ẹ má wà too emotional bọ̀, àwọn tó wà too emotional láti jáde ipe káwọn Ibo má gba Èkó má wọn lọ́wọ́, tó má gba Lagos State má wọn lọ́wọ́. Every corner of Lagos State.
Mo lẹ́nìkan.
Wọ́n jáde tó fi mọ́ bẹ́ẹ̀ lẹ́kùsí gan tó fi jáde.
Mo lẹ́nìkan.
Ipe wọn gbọ́dọ̀ gbé kó má wọn lọ́wọ́.
Mo lẹ́nìkan tó jẹ́ pé personally, ó lóun ò like Sanwó-Olú tòun bẹ́ẹ̀. Tìgbà tí ó di pé àwọn Ìgbò ti win ní presidential lẹ́kọ̀ọ́, ẹni wá bẹ̀rẹ̀ sí ní ná owó ara ẹ̀. Ó ní tóun ọba tiẹ̀ like Sanwó-Olú, kò ń ṣe bíi kí Ìgbò wá gba Ó ní bí ta bá ń jà bí ká kúkọ́.
Èkó má wọn lọ́wọ́. Kí wọ́n ní result táwa rí ní ìsìn? Ṣé rọrùn tó kí gómìnà máa sọ nìyẹn wípé kì í tẹ bá sọ̀rọ̀, kì í pa lè sọ̀rọ̀ o, àwọn àdókòrò sọ.
Ah, ah. Ẹ dákun, ọ̀rọ̀ mélòó wà ní woman yẹn wá sọ̀rọ̀? Ìwọ̀nba tó sọ yẹn, ó dẹ̀ sọ pẹ̀lú respect.
At least ó yẹ kí gómìnà tẹ behave like a well educated person pé, ah, eli ẹ number one of a state ló wá sọ̀rọ̀ báyìí.
Wọ́n dẹ̀ pàtẹ́wọ́ fún inú ẹ̀ dẹ̀ ń dùn.
Wọ́n lè throw question sí bàbá Bọ́lá Ahmed Tinubu kí wọ́n reply báyìí láíláí.
No, Tinubu ò lè ṣe bẹ́ẹ̀.
Láíláí, gómìnà wa reply.
Bàbá yẹn gbọ̀n.
Báyìí bọ̀ ẹ ibikíbi tí woman yẹn bá wà, kí woman yẹn bá rò bóyá pé ipò dojú ti o, woman yẹn gba plus credibility.
Bẹ́ẹ̀, orúkọ ìrẹ̀ lè parẹ́.
Wọ́n máa ṣó pé ó ní ọpọlọ láti dìde láti question governor. Gbogbo àwọn tó jókòó tó pàtẹ́wọ́, kò sí ọpọlọ lórí wọn, olóòtú.
Oníranù ni wọ́n.
Ẹ pàtẹ́wọ́ pé kí ni gómìnà ló dùn pé ẹ pàtẹ́wọ́.
Bó ṣe sọ̀rọ̀ sẹ́kẹ́lẹ́ mi yẹn tó náwó governor sà, kò sí tóbìnrin sọ tó burú.
Ó ní nǹkan tó burú jù nǹkan tó máa yẹn sọ.
Kò bú yín.
Woman understand pé òun lè dárúkọ, ṣùgbọ́n kò sí nǹkan tí wọ́n fòun ṣe.
A ti ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé orí rédíò lẹ́wà bẹ́ẹ̀ sí bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ó dojú ti ní.
A ti ṣí ojú òpó A ti ṣí ojú òpó lẹ̀ fẹ́yìn tó jẹ́ pé orí rédíò lẹ ti ń gbọ́ wa, fẹ́yìn tó jẹ́ pé orí rédíò lẹ ti ń gbọ́ wa.
Gómìnà Lagos State.
Ẹ̀yin tó bá gbé YouTube lẹ ti ń wò wá, voice note lẹ́yìn máa send o.
Ètò tẹ̀ ń dún èmi jù ni pé mo mọ ipa tí mo lórí campaign láti last year, October, November, December, presidency.
Ẹ̀yin tó bá pé Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa lórí rédíò, àti ṣojú òpó lẹ̀ +233 578482980 lórí WhatsApp nìkan ni o, WhatsApp call only. Ṣùgbọ́n ẹ̀yin tó bá jẹ́ pé orí YouTube lẹ ti ń wo program yìí, ó mìíràn pa ti parí ẹ̀ lórí rédíò, voice note lẹ́yìn máa send, tá máa play lórí People's Opinion. Ẹ̀lú, ẹ̀ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàsán o, ẹ káàárọ̀ o, ní gbogbo ibi tí wọ́n bá ti ń gbọ́ QH Radio.
Yes sir. Ẹ ṣeun bàbá.
Alhaji.
Yes sir.
Ẹ ṣe gan ni. Ayé gbangba.
Bàbá o.
Ìmọ̀ yóò ní dọ́bà. Ẹ ṣe gan ni.
Àmì Ọlọ́run.
Jẹ́ rí ọ̀rọ̀ gómìnà òjò èmi lójú. Ẹ̀yin lẹ́rù pàkọ́kọ́ ṣe ẹ̀ lélẹ́yìí, kì í ṣàkọ́kọ́ ṣe ẹ̀ lélẹ́yìí. Ìgbà EndSARS, tẹ bá gbọ́ nǹkan tó sọ ń gbà yẹn náà, ó wọ́ọ̀sì délé yìí lọ. And this is the governor. Nígbà election, ó di errand boy fáwọn èèyàn tán, tó lọ ń dó sẹ́nu ọ̀nà church, tó ń welcome, tó ń lọ sí chapers, tó lọ bẹ̀bẹ̀.
Wọ́n di usher.
Tẹ́lẹ̀ àwọn òṣèlú, àwọn olóṣèlú wa, tó bá fẹ́ gba àkàrà, wọ́n máa ń tọrọ. Tó bá ti gbà tán, wọ́n máa ń dọ̀bà mọ́yàn lọ́wọ́ ni. Obìnrin yẹn ò sọ nǹkan tó bá dìgbò rárá rárá rárá. With manner, with respect, with dignity ló fi béèrè question lọ́wọ́ governor. Ẹ wá wo body language governor, ẹ wo tone tó fi ń dá woman yẹn lóhùn. For olórí Lagos State, number one Lagos State, ó ń dá àwọn ọmọ abẹ́ ẹ̀ tó ń ṣààbò lé wọn lórí, ó ń dá lóhùn báyẹn. The man has to be kó lọ tún ọ̀rọ̀ yẹn wò, kó lọ tún fídíò yẹn wò. He need to apologize to Lagos State citizens, not that obìnrin yẹn nìkan, to all Lagos State citizens tó ń dìbò fún tó fi wọlé, torí ó wọ́ gbogbo àwọn ará Èkó lólẹ̀ ni. Ṣé bàbá Mohbad ò dìbò fún ni?
Àbí?
Àbí ìyá Mohbad ò dìbò fún ni? Nǹkan tó dùn ọkùnrin, tó dùn gómìnà ni pé woman yẹn fún ní àwọn examples tó ti ṣẹlẹ̀ rí tí ò sí nǹkan tó jáde lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Then ó wá fi hàn wá pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, gbogbo ẹ̀ náà mọ̀.
Bẹ́ẹ̀ ni o, first time tá a gbọ́ Sanwó-Olú react.
Ìkanra yẹn ló fi dìde before kó tó dé fún address the crowd. Ó dá woman yẹn ló ń tẹ́ bá wo ìparí summit yẹn tán, ó gbé microphone sílẹ̀, ó lọ jókòó, wọ́n tó wá invite ẹ̀ sókè kó wá sọ̀rọ̀.
So ó kọ́kọ́ jà ná, ó kọ́kọ́ jà.
Kó tó gòkè lọ sọ̀rọ̀. So ó kó woman yẹn láyà jẹ, ó tún kó àwa tó kù láyà jẹ pé kò sí nǹkan tá a lè ṣe, kò sáré tá a lè pa. Nǹkan tí kìnìyẹn tó túmọ̀ sí fẹ́mi nìyẹn.
Ṣẹ́rí sà, máa nǹkan sọ̀rọ̀, ó ní expectation tòun tiẹ̀ ní pé bí wọ́n máa ṣe tró ọ̀rọ̀ yẹn sí Sanwó-Olú, kí Sanwó-Olú dẹ̀ ní ha, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ èmi ń gbọ́ rí, ìgbà wo ló ṣẹlẹ̀? Ó ní kò bá tẹ̀ tó níyì lọ́wọ́ òun díẹ̀, ó ní kò tiẹ̀ sọ pé à òun ò tí ì gbọ́ o.
Olóòtú, olóòtú o, kó wá wá pé kò rí bó ṣe ro.
Àbí?
À ń ṣiṣẹ́ lórí ẹ̀ ni.
Àbí?
À ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ ni. Forensic tó yẹ ká lò, wọ́n ti dóńgbẹ́ SARS aláti gbé lọ sí ìlú òyìnbó kan lọ ṣe ni.
Àbí?
Ó yẹ kó pẹ́.
Àbí?
Sẹ́rí kó fi ọ̀rọ̀ tútù bá obìnrin yẹn sọ̀rọ̀, orí mi á wú. Sẹ́rí the body language lásán tó lò, the body language yẹn lásán, ó piss me off.
Ah ah. Ah ah.
Ká má sọ̀kọ̀ tó sọ jáde lẹ́nu.
Gómìnà Sanwó-Olú tẹ́ ṣe yẹn
Obìnrin tá à ń sọ yìí kì í ṣe Yorùbá ní ibo lobìnrin tá à ń sọ yìí o, ọmọ tó kú Yorùbá ni o.
Bẹ́ẹ̀ ni.
Ká wá sọ pé tó ní pé ó máa ń jẹ́ Ibo, ọmọ tó kú jẹ́ Ibo.
Àní bóyá ń gbèjà ìran yìí.
Ó náà mú sọ̀sà. So ṣẹ́rí gómìnà wa, gómìnà tó wà lẹ́kọ̀ọ́ yẹn, gbẹ̀wò dání ni.
Gbẹ̀wò dání ni ó wà lẹ́nu fídà àwọn ọ̀gẹ́ ẹ̀, nǹkan tó bá ní kó ṣe ló ń ṣe.
Meanwhile Meanwhile, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò lè dáhùn ọ̀rọ̀ bí bàbá kò kọ́ ẹ mọ̀.
Kò láṣẹ kan lẹ́kọ̀ọ́. Láíláí kò ní dáhùn, ó máa fi diplomatic gbọ́rọ̀ yẹn lẹ̀ ni.
Ẹ dẹ̀ wo, tẹ bá dẹ̀ wo Fáṣọlá, kò lè dáhùn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Láíláí kò ní dáhùn báyẹn.
Because àwọn tó kọ́ṣẹ́ lẹ́yìn Tinubu ò lè dáhùn bẹ́ẹ̀ yẹn.
Ṣé bóun náà kọ́ṣẹ́ lẹ́yìn Tinubu? Ó ṣiṣẹ́ fún Tinubu náà.
Ìtò fọ́ọ̀nì náà nìyẹn, ẹ tó bá tẹ̀lé Tinubu, ó máa ń mọ àgbékalẹ̀ ọ̀rọ̀.
Ó ṣiṣẹ́ fún Tinubu, ṣé kò rí bí ọ̀gá ẹ̀ ṣe ń ṣe ni?
Ah, Aṣíwájú.
Arrogance tó wà nú ẹ̀ ló ń jáde yẹn pé ó ti ń lọ.
Wàláì, ó dẹ̀ Ah, ah, kí ló
Last time ló ń lò lọ yìí.
Ẹ kò dáa, ṣé bẹ́ẹ̀ tó máa campaign fẹ́ lómi, ẹ fẹ́ kú bẹ́ẹ̀ lómi ni.
Òun padà wá mọ́. Wọ́n ti ń sọ fún wa nìyẹn pé nǹkan tá a máa ṣe next election now. Ó kàn jẹ́ pé àwa Nigerians a máa ń tètè gbàgbé nǹkan ni.
Bẹ́ẹ̀ ni, tẹ́lómi bá ti rí búrẹ́dì àti Milo, ó ti gbàgbé nìyẹn.
A máa ń tètè gbàgbé nǹkan. Ẹ wá àwọn bàbá àgbà àyà, àwọn bàbá àgbà tó ń pàtẹ́wọ́ ńlẹ̀, tó ń pàtẹ́wọ́ fún pé kò sọ̀kan tó da jáde lẹ́nu.
Ọ̀rọ̀ àtẹ́wọ́ yẹn náà ló fọ́ọ̀nì sí mi sá o, ọ̀rọ̀ àtẹ́wọ́ yẹn ni o.
Àfi wà wà obìnrin tó sọ̀tọ̀ ẹ̀kẹ́ pàtẹ́wọ́ fún wọn, pàtẹ́wọ́ fún.
Ọ̀ pàtẹ́wọ́ fún. Tẹ́ bá ọ kàn jẹ́ pé tẹ́ bá wo other side of the video, woman yẹn ò parí kíní yẹn, ó work out ni.
Bẹ́ẹ̀ ni, because ẹ mọ̀, ó jókòó dẹ̀ ń wò pé, ah, kí lòun.
Ó dẹ̀ dìde, ó dìde, ó dẹ̀ ń lọ. Bó ṣe sọ̀rọ̀ tó dẹ̀ dìde, ó dẹ̀ ń lọ. Bí gómìnà ṣe dìde tó, bó ṣe sọ̀rọ̀ tán, ó dìde, ó dẹ̀ ń lọ ni.
Kò jù bẹ́ẹ̀ lọ, kò sẹ́ni tó lè ṣe àrò pé wẹ́.
Ẹ jọ ẹ
Kò dáa, kò dáa o, kò dáa, kò dáa, kò dáa.
níjọba o, ní ọjọ́ tí fi hàn pa níjọba rárá rárá rárá, níjọba, kò síjọba.
Ó yẹ kí ó yẹ kí àwọn èèyàn
Western world, the western world ọ̀ lè wù wá báyìí.
ó yẹ kí padà rán gómìnà Sanwó-Olú létí ọ̀rọ̀ yẹn pé ó gbọ́dọ̀ ṣàtúnṣe ọ̀rọ̀ tán sọ yẹn. Ah, ṣé
Ẹ kò padà wá mọ́, olóòtú, kò padà wá mọ́, ti ń lọ.
kò dáa, ìyẹn wàá gbọ́dọ̀ kí n ronú bẹ́ẹ̀ yẹn.
Ó ti ń lọ. Kò kọ́ àwọn, ó balẹ̀ fẹ́ tó ń bọ̀ lẹ́yìn, ó balẹ̀ fẹ́ tó ń bọ̀ ni.
Wẹ́ ẹ ṣeun sir.
Anyway, ẹ jẹ́ ká fẹ́ lómi láàyè.
Yes sir, ẹ ṣeun sir.
UK lèmi ti ń pè ó, Birmingham. Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun sir. Yes sir.
Olóòtú, wọn máa sọ pé democracy, government for the people. Wọ́n máa sọ pé democracy, government for the people.
Bẹ́ẹ̀ ni.
Governor Sanwó-Olú ò kì í ṣe government for the people.
Hello ma.
Hello, Alhaji.
Ẹ ṣeun ma, ẹ kúrò lẹ́ mà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun yá wa, ẹ ṣeun ma.
Bọ̀dá mi ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o.
Ẹ ṣe ẹ ṣe mọ́ mi wa mà, ẹ káàsán mà, ẹ ṣe mà.
Ẹ kú ètò, ẹ kú iṣẹ́ ọpọlọ o.
Ètò nìyẹn mà. Yes ma.
Yes ma.
Ẹ dẹ̀ kú ọ̀rọ̀, ẹ kú ọ̀rọ̀ èèyàn àní rúrú ẹ̀ mọ́ o.
Ẹ wo àmì ìyá wa, àmì o.
Ẹ lẹ́. Ṣe rí láti jẹta, ṣe rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ níjẹta tí mo kúrò tí mo kàn lọ rí Facebook ni mo rí issue yìí.
Ẹ ṣeun.
Torí pé ẹ ti sọ fún wa pé lánàá ká má retí yín, ẹlẹ́ran ara ni gbogbo wa, mo dẹ̀ like nǹkan tẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọdún á jìnnà síra.
Àmì àmì mà.
Àmì mà.
Ṣe rí ọkọ̀ mi ń ṣe gbìngbìngbì, mo ní lónìí yìí, mo ní mo mọ̀ pé a máa nọ́ọ̀sì ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí nígbà tí mo tan fóònù mi sì tí mo rí, inú mi sóòdùn gan ni. Ẹ̀yìn ṣe rí ìjẹta nígbà tí mo rí ọ̀rọ̀ yẹn tí mo rí lórí Facebook níbi tóbìnrin yẹn ti ń ṣàlẹ́ǹjì. Ọ̀rọ̀ tóbìnrin yẹn sọ kò tiẹ̀ burú rárá rárá. Obìnrin yẹn tó wá sọ pé Yíbò ni òun. Ah, nígbà tí Sanwó-Olú, torí mi ò ní bá yín pè ní gọ́fúnà, torí kò ṣe olùdarí rárá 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 rárá. Ṣé nígbà tó jáde with aggressive tó bọ́ sórí kinní tó ń bá obìnrin yẹn sọ̀rọ̀, omi ń dà lójú mi ni pé kí ni ilé yìí?
Ah ah.
Àwọn tẹ ní wọ́n ń pàtẹ́wọ́ fún, wọ́n pàtẹ́wọ́ fún àwọn ajá ẹ̀ tó ń gbó kiri ni.
Ah ah.
Àwọn tó pàtẹ́wọ́ fún bẹ̀ yẹn, àwọn ajá tó ń gbó kiri ni. Àwọn olórí kunkun bíi tiwọn, àwọn náà pàtẹ́wọ́ fún yẹn. Àwọn àríjẹ ní màdàrú, àwọn tó jẹ́ wípé wọ́n ṣe wọ́n máa àwọn náà máa gbàárò tiwọn, àwọn náà pàtẹ́wọ́ fún Sanwó-Olú. Kò sí ọ̀rọ̀ gidi kan tí Sanwó-Olú sọ, kò jẹ́ iṣẹ́ elders gidi ní ìjẹta.
Ah ah. Kí ló tiẹ̀ ṣe wọ́n? Kí ló ṣe wọ́n gan bẹ́ẹ̀ yẹn ná?
Kí wọ tẹlifíṣàn kí lọ gbà létí
Ah ah. Wọ́n láwọn òṣè máa rí pé yẹn ń kú lójoojúmọ́.
ní bí mo ṣe wò ó. Obìnrin wọn lọ́wọ́ kì í ṣe Yorùbá. Ìyẹn lásán ti tó wa láti ronú, but mi ọ̀rọ̀ kò yẹ kọ́rọ̀ ẹ̀ jọ wá lójú, kò yẹ kọ́rọ̀ ẹ̀ jọ wá lójú. Wọ́n ti sọ pé nǹkan tó fa ikú ọmọ yìí, gbogbo àtọ́wà ń di ikú ọmọ yìí, wọ́n lálágbára ni wọ́n. Kò yẹ kó jọ wá lójú. Ibi táwọn alágbára yẹn dẹ̀ ti wá, ara wọn lòun náà.
Ah ah.
Àwọn Ọlọ́run ọba, Ọlọ́run ọba bá wa sọ wọ́n lẹ́sàn-án wọn.
Síbẹ̀síbẹ̀ náà, tán bá tiẹ̀ sọ pé alágbára wà ń bẹ̀, kó jẹ́rú Tinubu ni, kò lè ṣe bẹ́ẹ̀ yẹn.
Bàbá mi, Gbogbo nǹkan tá à ń sọ yìí, gbogbo ẹ̀ ni wọ́n ń gbọ́. Nígbà campaign, mo jókòó ti tẹlifíṣàn, mo ẹ̀ díẹ̀ lórí Facebook, mo ń gbọ́ tí bàbá Tinubu sọ pé òun ò kí ń lọ sí orí social media mọ́. Etí mi mo fi gbọ́. Ó ní torí nǹkan tó ń sọ lórí social media, ó lóun ó lágbára àwọn ò gbé mọ́. Ó ní kódà táwọn ọmọ òun bá wá wò ó, tó bá sọ fún wọn náà, á ní kọ́ gbàgbé ẹ̀, kọ́ gbàgbé ẹ̀. Dàsú ìpè gbogbo wọn náà ń lọ sórí social media. Ọkùnrin Sanwó-Olú tó ṣe yí bíi tẹran tí wọ́n rè yìí, ṣé bóun náà ń lọ sórí social media? Tí ò bá ń lọ, àwọn ọmọ ẹ̀ á máa lọ, ìyàwó á máa lọ. Bámúbámú làwa yóò ní àkọ́kẹ́ bí má pọmọ ẹnìkan kan. Òun làwọn ìjọba Nàìjíríà ló ń ṣe. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ kàbìtìkàbìtì bẹ́ẹ̀ yẹn, wàá sọ pé wọ́n ti mú àwọn èèyàn. Ṣé àwọn right person náà mú? Wọn ò mú àwọn right person náà, torí pé obìnrin yẹn ò ní supporter ń bẹ̀. Pé wọ́n pàtẹ́wọ́ fóbìnrin yẹn, obìnrin yẹn á continue.
Bẹ́ẹ̀ ni.
Tó ń pé olóyè méjì mẹ́ta pàtẹ́wọ́ fún un, obìnrin yẹn kò mind anything tó máa happen. Tó ló jẹ́ kó rán létí. Ó ní 3 years ago, ó ló dúró sí ìsàlẹ̀ lẹ́nu step díẹ̀ láti bá ẹ sọ̀rọ̀. Gbogbo nǹkan tó ń bínú nìyẹn. Obìnrin eléyìí wà bold láti bá mi sọ̀rọ̀ in public báyìí.
Àbí.
Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo wọn náà máa ṣẹlẹ́yà. Nǹkan tẹ́mi kàn máa sọ, àwọn ọmọ Lagos State, àwọn youth wa, ṣe bọ́ máa parí ọdún 4, á lóun lọ sí senator. Agbègbè náà yìí máa jàjà pọ́n àfẹ́ di president. Káwọn èèyàn náà, àwọn èèyàn wa ní kẹ́ bá wa bẹ̀. Àwọn tó ń torí àkùkọ adìyẹ àti goro ẹ rice agolo 2 dìbò fún àwọn ní ká bẹ̀. Ọ̀rọ̀ tó tiẹ̀ sọ yẹn ò dáa rárá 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 ni. Tí ẹ̀yin ṣe bẹ́ẹ̀ yẹn tí ìtì ọmọ yẹn, ọmọ Yorùbá. Sanwó-Olú ò ṣe dáadáa. Ọ̀nà èmi kọ́ sínú kinní o, mo kọ́ sínú kinní bíi tí mo ti kí obìnrin yẹn. Mo ní kó fi Sanwó-Olú sílẹ̀, ó máa gba ìdájọ́ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Lọ́nà tó tóbi ló máa ti gba ìdájọ́ ẹ̀. Orí gbogbo àgbáyé tó ń jà fún Mohbad, á jẹ́ kí Sanwó-Olú, á jẹ́ kó gba ìdájọ́ ẹ̀.
Kódà, kódà, kódà.
Ní ìrírí ẹ lọ sà o, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣe mọ́ mi.
Ẹ ṣeun mà.
Ẹ wo, mo fẹ́ kí Governor Babájídé Sanwó-Olú ká kẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ former governor of Oyo State, Ajímọ̀bí.
Ọ̀yọ́ State.
Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín yìí. Gómìnà Ajímọ̀bí, Late governor Ajímọ̀bí, former governor Ajímọ̀bí, torí wọ́n ti former kan tó tó late.
Late governor.
Kí gbogbo èèyàn rántí pa Ajímọ̀bí, bàbá ìkọlọ̀ kó jọ kó bá wa dẹlẹ̀ fún, kọ́lọ̀ kó bá wa foríjì, torí wọ́n ti kú. Ajímọ̀bí òmòrò kan lè yé sọ. Tó bá rágbàlagbà tó jókòó báyìí, ó lè ní à kí ló dé tá a dé tí gbogbo yín kàn jókòó? Ṣé ẹ mọ̀ pé authority kìíní kan, constitution kìíní kan, authority àbí nǹkan ló ń sọ̀rọ̀? Àwọn èèyàn bá ṣe dìde. Ajímọ̀bí á sọ tinú ẹ̀ ọ̀dọ́, ó believe pé bínú òun ṣe rí lòun ṣe ń sọ̀rọ̀. Ibi tí mò ń lọ kò ń ṣe orí tíkú rẹ̀ ni mò ń bọ̀ o. Tíkú yẹn tí ẹ̀kọ́ ni mo fẹ́ sọ. But Ajímọ̀bí parí tẹ̀nà ẹlẹ́ẹ̀kejì, ó wá ló fẹ́ ṣe senator. Ọ̀rọ̀ mọ́mí wa ni mo rántí. Wọ́n rí i pé ẹni tó contest against ẹ̀, ó nà hands down.
Hands down. Kí ló dé?
Ọ̀rọ̀ ẹnu.
Ọ̀rọ̀ ẹnu ni.
Àwọn yẹn dúró, wọ́n fìbò gbàdánù. Ọ̀rọ̀ ẹnu lójú sọ pé ọ̀rọ̀ ti kú ẹ̀ kọ́nà bá wa délẹ̀ fún wọn.
Ṣé Family Sanwó-Olú ló gbé Sanwó-Olú débẹ̀ ni? Ebe àwọn ọ̀dọ́ náà ni wọ́n dìbò fún. Àwọn ọ̀dọ́ ló jáde, wọ́n jáde with their emotional náà ṣe jáde. Emotional tí gómìnà sọ̀rọ̀ sí ní tán sọ̀rọ̀ pẹ̀lú sí pé ìwọ́dọ̀ wà too emotional. Torí ẹ̀rọ àwọn yẹn ṣe jáde tí wọ́n jáde fún wọn, tí wọ́n dìbò pé káwọn Ìgbò mọ́ gba Èkó mọ́ wọn lọ́wọ́. Ẹ wà lè jà fún.
Ẹ̀lú ẹ̀kúrọ̀ lẹ́ o.
Youth tó jà fẹ́ yìí, ẹ lè jà fún wọn padà.
Ẹ ṣe sà.
Ẹ kú ara fẹ́ra kù ènìyàn.
Ẹ wo, ẹ ṣeun gan ni o, ẹ ṣeun sà.
Ṣẹ̀rí ẹ mọ̀ pé tí olódodo bá kú, ọ̀pọ̀ ènìyàn máa ń banújẹ́. Inú mi dùn pé ẹ fi ẹ̀mí ìmoore wọn fẹ́ni tó ṣe yín lóore.
Bẹ́ẹ̀ni.
Torí ìwọ̀nba ènìyàn ló ń dúpẹ́ fún ènìyàn tó bá ṣe lóore.
Ẹ wò sà, àsìkò tá a nídìí oore gangan ni màmá yẹn ṣe. Àsìkò tá a nídìí oore gangan.
Olúwa dá wa sílé ayé torí ìdí kan fún ìdí kan. Ó ti ṣe tiẹ̀ kọjá. Ṣùgbọ́n ẹni tá gbé àsìkò tuntun ọ̀tun dìde, Olúwa á gbé dìde sí yín.
Àmín.
Àmín.
Gbogbo èrò ọkàn yín bẹ́ẹ̀ ṣe ń rò pé kí iléeṣẹ́ yín kó gbòòrò sí i, Aláàánú tó ju gba ènìyàn lọ, èèyàn kan tó ju gba ènìyàn lọ, Olúwa gbé dìde sínú ìrìnàjò ayé yín lágbára Ọlọ́run.
Àmín sà. Ẹ ṣé sà.
Ṣe rí Ohun ènìyàn lóhun Ọlọ́run. Èmi ò ń ṣe torí mo máa ń sọ fáwọn èèyàn, gbogbo wa lòjíṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n báwo la ṣe jẹ́ iṣẹ́ yẹn fún ènìyàn? Bí mo ṣe ń ṣe nìyẹn, gbogbo wa lòjíṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n mo sọ gbólóhùn àṣẹ ọ̀run rere sínú ilé iṣẹ́ yín lénìí.
Amen.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń rò pé ẹ fẹ́ gbòòrò sí, bẹ́ẹ̀ ló ṣe rí fún yín.
Àmín, àmín, ẹ ṣé sà.
Aláàánú kan tó ju gba ènìyàn lọ, òun ni Ọlọ́run á gbé dìde sí yín.
Àmín sà.
Ṣe rí ọ̀rọ̀ Sanwó-Olú yẹn, mo ti sọ̀rọ̀ kan fún yín rí, tẹ́ bá rántí ẹ̀ máa flashback sí kẹ́lẹ́ understand ẹ̀. Èèyàn míì wà á máa sọ pé ó dàgbà, kó lọ́gbọ́n, ṣùgbọ́n òmùgọ̀ ni, torí kì í ṣe gbogbo èèyàn tó bá dàgbà ló gbọ́n. Wọ́n jà fún ẹ̀mí ènìyàn pé ẹ̀mí kan sọnù, ẹ̀mí kì í ṣe ẹ̀mí tó sọnù. Ẹ wo gbogbo àwọn artist wa tó máa lọ sí Europe, tó ń lọ tó ń travel all over the world, tó ń fún wọn ní award, a fi ń gboríyìn fórílẹ̀-èdè wa.
Bẹ́ẹ̀ni.
Upon the hope pé orúkọ wa ti bàjẹ́ all over the world, kò síbi tá ẹ dárúkọ Nàìjíríà. Tí Nàìjíríà bá ń jáde gan, tó máa ń check passport wa, wọ́n á wọ̀ ilé méjì. Tẹ́ bá fẹ́ wọ some countries tí wọ́n bá gba passport yìí, wọ́n á delay for over 30 minutes because of checking, torí pé nǹkan táwọn leader wa ń ṣe wọ́n fi ń ṣe wa bẹ́ẹ̀. Nigerian passport, wọ́n ṣe treat wa. Sanwó-Olú, ṣe rí gbogbo wọn, wọ́n máa kúrò bẹ́ẹ̀. Mo ṣe mo ní fídíò clip ẹ̀ kan tó lọ ń gbá bọ́ọ̀lù kiri títì. Ẹ rí i pé orí ẹ̀ ò pé. Nígbà tó fẹ́ campaign, ó lọ ń play ball kiri, ó ń race ball, tó ń jog ball, football jogging. Ẹ ti rí i pé it's among of the tout. Irú àwọn wọn yẹn, they don't deserve to be in power, ṣùgbọ́n they are fortunate to be there. Why can't tí irú wọn lè fi ronú pé ó yẹ kán ṣe the right thing? Because every individual human being know the right thing to do at the right time. We choose not to do it. Bí mo ṣe ń ronú pẹ̀lú nǹkan nìyẹn. Ìdájọ́ Mohbad, èmi á sọ fún yín, ohun tí ìlú bá jáde, àwọn ọkùnrin, àwọn youth kan jáde, kan mobilize àwọn èèyàn, a máa rí ìdájọ́ yẹn lórí ẹ̀. It take time kó tó lè jáde, because àwọn tó ń sọ pé wọ́n ní agbára wọ̀nyí, ọwọ́ ń kan wọ́n, wọ́n ń ṣe nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n without Ọlọ́run dá tálíkà torí tó lówó, Ọlọ́run dá olówó nítorí tí tálíkà.
Tálíkà.
Bẹ́ẹ̀ni.
Because olówó dá lé iṣẹ́ sílẹ̀, kì í ṣe olówó ẹgbẹ́ ló máa lọ ṣiṣẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, kò ṣe.
Ok, tálíkà tó lọ ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, inú owó tó bá ń gbà lọ́wọ́ olówó yẹn láti tọ́mọ ẹ̀, tọ́mọ ẹ̀ máa fi dèèyàn láyé. Táwa parapọ̀ mọ́ àwùjọ olówó mọ́ gbogbo tá a bá ṣe láyé, kí Olúwa kó jọ nínú àánú ẹ̀, kó jẹ́ kí ìṣe wa kó bọ́ sí rere láyé. Àwọn Sanwó-Olú yẹn, wọn mọ ìgbẹ̀yìn ayé wọn, wọ́n rí ìbẹ̀rẹ̀ jẹ́, wọ́n ronú ìgbẹ̀yìn ayé wọn. Kán lọ ronú ìgbẹ̀yìn ayé wọn, torí pé ìgbẹ̀yìn ayé wọn ó lè korò bí ewúro. Kí Olúwa kó jọ nínú àánú ẹ̀, kó má jẹ́ kó rí bẹ́ẹ̀ fún un.
Àmín.
Ṣùgbọ́n kò tí ì late jù tó bá lọ ṣe àtúnṣe ń sìn pé gbogbo nǹkan tó ń sọ, òun ṣe mistake one way or the other, pé òun kàn wà a little bit aggressive, pé but they are working on it and they will do something better on it, and the people will smile at the end of the day. Torí a fẹ́ dunnú pé Mohbad ti kú, kì í ṣe ìdùnnú àwọn ènìyàn, torí ògo ọjọ́ iwájú ni, ògo orílẹ̀-èdè ni, ìgbéga orílẹ̀-èdè ni lọ́mọ yẹn. Ó dẹ̀ ti sọ sílẹ̀, ó ní òun á kú, ṣùgbọ́n millions èèyàn á dìde fún òun. Ṣùgbọ́n ẹ wá wo àwa tá à ń pariwo lẹ́ni, we are millions, we talk about him day by day by day. Tàdé dúpẹ́ fọlọ́ pé ìdájọ́ òdodo yẹn ó máa wá lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣeun sà.
Ìdájọ́ òdodo táwọn wọ́n fẹ́ lórí Mohbad yẹn, ó máa bọ́ sí ìmúṣẹ.
Àmín.
Wọ́n ló ń ṣọmọ lókùú, bẹ́ẹ̀ ni a kò ní sí pẹ̀lú
A kò ní sí pẹ̀lú
òkú ẹ o.
Àwa yóò borí ìṣòro, torí ìṣòro làwọn wọ̀nyí jẹ́ fún wa, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, ìṣòro wọn jẹ́ fún wa, a máa borí wọn.
Àmín. Àmín.
Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣe gan sà.
Ẹ wo ẹ president, minister for youth and kìnnì kan tó ń ṣù sí, ṣe wọ́n ní wọ́n create minister for youth. Iṣẹ́ wo ló wá ń ṣe? Kí la wá ní minister for youth fún? Ṣebí youth ni Mohbad tó kú. Ok, minister tó jòkó sàbújá, youth ẹ ló kún èsì, ó dẹ̀ ní youth ni ẹ, torí nígbà tó lọ fọmọ 70 something years ṣe youth president. Ok, kí ni iṣẹ́ youth yẹn fún?
Ẹ ṣeun.
We do things in the wrong way. I don't know why we do things in the wrong way.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun sir.
Brother mi, Ọlọ́run akàn yín mọ̀ ṣe.
Àmín o.
Ẹ ṣé.
Yes sir. Ah, tó ayé gbègbè, ọ̀rọ̀ nìyẹn o, ọ̀rọ̀ nìyẹn o. Hello.
Hello, Alhaji. Inú mi dùn pé mo ti ń pè, mo ti ń kọ́ yín, ó ti pẹ́.
Ó jà. Ah, ẹ má bínú, a wà lórí kọ́ ni.
Ṣé rí nípa ọ̀rọ̀ woman, mo mọ̀. Nípa ọ̀rọ̀ woman tó confront Sanwó-Olú yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí, inú mi dùn, very bold and courageous woman. Woman yẹn jẹ́ kí Sanwó-Olú mọ̀ pé 3 years ago, case ẹni báyìí báyìí, ṣó rántí pé òun á padà bá lẹ́nu staircase tó ń challenge ẹ̀. Now another one tún ṣẹlẹ̀, wọn ò tún rí nǹkan ṣe sí i. Àwọn dẹ́ rí àwọn tó ń accuse tó tún bọ́ sórí street tó ń sọ púpọ̀ pé òun gbọ́ Yorùbá, pé Ìgbò lòun, pé òun náà mọ́dẹ̀ mọ́ tí ó pọ̀ míì. Ṣe rí àwọn ibi tí ó yẹ kó rí gbogbo wa ti pé àwa citizen Nàìjíríà yìí pé election ń bọ̀ ni woman yẹn sọ̀rọ̀ yẹn, wọ́n á wá nǹkan ṣe sí i, wọ́n á sáré ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe ni wọ́n á sáré ṣe pé election ń bọ̀ ni, ó sì mọ̀ pé òun ò lè wá mọ́. Bá ilé wọn ò lè dìbò gómìnà fún mọ́ Lagos State, tó bá fẹ́fẹ́ lọ kò mí à ní dìbò fún pẹ̀lú tó ṣe yìí. Nígbà tí wọ́n fẹ́ reply èèyàn, ẹ wá wá aggressive. Èèyàn ti mọ̀, ó gbé ìbínú yẹn sójú ni, body language yẹn, ó gbé ìbínú yẹn sójú di mic mú that someone shouldn't be too emotional. Kí ni gbogbo yẹn? Ṣé bó ṣe kí gómìnà máa address àwọn citizen yẹn? Ẹ tó dẹ̀ bí ẹ tó dẹ̀ throw question sí ẹ, tó bí ẹ tó sọ̀rọ̀ fún ẹ, very calm and gentle woman. But èmi ò ṣe láwọn people yìí, ibi tó wọ́n yẹ kó rí wá ti pé ìjọba kọ́ làwọn eléyìí o. Wàláì azeem, ń sọ fún yín, ìjọba kọ́ làwọn eléyìí. Àwọn eléyìí wọn ò ṣe, wọn ò mọ̀jọba, wọn ò ṣèjọba wọn.
Bàbá, àwọn tó wá jókòó
Wọ́n wá owó sápò ara wọn nǹkan tó fẹ́ jẹ nínú gọ́.
Àwọn tó wá jókòó tí wọ́n pàtẹ́wọ́ ńkọ́? Ẹ bá béèrè yàrá.
Àwọn ṣe irú ròǹbòrùn ibi táwọn ó ti jẹ wọn ní tẹnu bá di ojú ó tì lọ́rọ̀ tí wọ́n yẹn, tẹnu bá di ojú ó tì, wọ́n tún àbẹ́ẹ̀ ni wọ́n tún pàtẹ́wọ́ mo láwọn dìdìrìn mo fẹ́ wá wojú kí n gbé jẹ́rí inú bí mi ṣá wọ́n náà ṣàṣọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín, àmín, àmín.
Àmín.
Á bá wọn láwọn wèrè àdúgbò lórí gọ́ọ̀mẹ̀ntì, Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín. Àmín, ẹ ṣeun, ẹ ṣeun.
Mo ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan kíkọ̀ tó mo sọ pé wọ́n sọ pé democracy, government for the people. Ṣé government for the people ní àwọn gọ́ọ̀mẹ̀ntì wa? Ṣé bẹ́ẹ̀ ló ṣe ń rule wa? Ṣé government for the people ni wọ́n ń rule wa? Nígbà tí citizen bá dìde tó ń sọ̀rọ̀ nípa ọ̀dọ́ tó kú tí àwọn leader ò dẹ̀ ṣe nǹkan kan, míwọ̀n tó ń sọ̀rọ̀ kì í tún sọ ọmọ Yorùbá, ọmọ Ìgbò ni.
Ó ń gbèjà ọmọ Yorùbá tó kú.
Ìdójútì ló jẹ́ fáwọn ọmọ Yorùbá tó wà mẹ́ta ń pàtẹ́wọ́ torí àtẹnujẹ.
Ó ń gbèjà Yorùbá tó kú ni o. Ó ń gbèjà Yorùbá tó kú.
Gómìnà wa ń sọ̀rọ̀ with aggressive.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà, ṣàlàáfíà lẹ wà o.
Yẹ adúpẹ́ mà, ẹ ṣeun mà.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn àná o. A retí ẹ ti sọ pé ká má retí yín àti wípé ẹ lọ síbì kan.
Yes ma. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun mà.
Ọlọ́run á jẹ́ kọjọ́ jìnnà fúnra wọn lórúkọ Jésù.
Àmín mà. Àmín mà, ẹ ṣeun mà.
Yeah. Ẹ mọ nǹkan tí mo rí sí nǹkan tó kan Sanwó-Olú ní ara ni pé bí woman yẹn ṣe wá sọ, after woman yẹn wá sọ pé tó bá jẹ́ irú Western world tí òfin ti ṣiṣẹ́ ni, kò lè máa kíní nǹkan bá yẹn.
Ok.
Ẹ lọ wò ó dáadáa. Ó ní tó bá jẹ́ irú Western world tí òfin ṣiṣẹ́ ni, yes, ìpè tó bá jẹ́ irú Western world tó òfin ti ṣiṣẹ́ ni, ó ní gbogbo ọ̀rọ̀ yẹn ò lè rí báyẹn.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ. Àwọn tó wọ́n sì mú àwọn èèyàn, ṣé àwọn èèyàn tó wà nínú ilé yẹn, ṣé àwọn náà ṣẹ̀ ni?
Ó láwọn èèyàn ṣì wà ńbẹ̀ táwọn ò tí ì release. Àwọn wo ló wà ńbẹ̀?
Kò tí ì rí wọn ló wà bẹ́ẹ̀ tó mọ̀ tẹ́pẹ́ wọ́n fún woman yẹn láàyè ní kó béèrè lọ́wọ́ pé ṣé àwọn tó wà nínú ilé bẹ̀, àbí tó bá yẹ pé ara ẹni bí ẹni bíi ti woman yẹn náà bẹ̀ tó pé méjì kan wá dìde fún pé ṣé àwọn tí ó wà nínú ilé yẹn, ṣé àwọn ló yẹ kó wà bẹ̀ ni?
Àwọn tó pàtẹ́wọ́ ń kọ́ mà?
Ṣé bí òfin ìlú tí wọ́n.
Ojú wo lẹ rí síta àwọn tó pàtẹ́wọ́?
Àwọn ọmọ tó pàtẹ́wọ́ ṣẹ̀mọ́ yìí pé wọ́n ní ẹ̀wọ̀n pé bí àṣà kìíní àwọn sàábì ẹ̀ nìyẹn, ẹrúkú ni àwọn tó lẹ́ onítàbí ó lẹ́rùkú ṣó ti yẹ yín, àwọn sàábì tiẹ̀ nìyẹn.
Ok. Ok.
Tó tí wọ́n bá pàtẹ́wọ́, báwo náà ṣe fẹ́ jẹun? Àwọn alátẹnujẹ, àtẹnujẹ náà ló bá Nàìjíríà dé gbogbo bó ṣe wà yẹn. Bí àṣẹ nìkan ìlú tẹ̀ ń wò yẹn, there is the best doctor ní all over the diaspora, Nàìjíríà ni. The best nurse, Nàìjíríà ni. Èèyàn tó ní education tó ní, Nàìjíríà ni.
Gbogbo talent tó wà nílùú wa yẹn la gbé wá sí ìlú òyìnbó tí àwa ń lò níbí báyìí.
Ó parí tẹ wá ń lò fún wọn.
Ṣùgbọ́n pẹ̀lú gbogbo yẹn náà, tẹ́ bá ẹni tó bá sì ní pálí Nàìjíríà lọ́wọ́, tẹ́ bá gba airport kọjá, wọ́n á wò yín ní ẹ̀mẹ́jọ. Wọn ò ní fojú re wò yàn torí pálí green passport yẹn, because àwọn èèyàn máa ń ní pálí pupa. Tó bá ń lọ sẹ́kọ̀ọ́, wọn máa lo green passport. Ṣó ti yé yín?
Ok.
Ìlú mi wà tẹ́ pé ẹ ní double nationality. Ìlú mi wà, irú London sí, àwọn tó wà bí wọ́n ní double nationality. So tó bá ń lọ, wọ́n á lo Nigerian pálí lọ sẹ́kọ̀ọ́, wọ́n á lo British passport padà wá. Ṣùgbọ́n Nigerian passport yẹn, tó wọ́n lè tó bá lò, ẹni tó bá sì ní Nigerian passport lọ́wọ́, tó bá ń lò ní àárín diaspora, tẹ́ bá fẹ́ lọ síbi kan báyìí, ojú burúkú náà máa fi wò yín lẹ́pọ̀tì. The best doctor Nàìjíríà ní diaspora, the best nurse Nàìjíríà ní níbikíbi, ibikíbi tí Nàìjíríà bá ti ń ṣiṣẹ́, àwọn náà máa ń jẹ́ the best person níbẹ̀. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, kò sí respect níbẹ̀. So nǹkan tó kan bàbá yẹn lómi, torí mo wo woman yẹn bó ṣe ń sọ̀rọ̀, nǹkan tó kan bàbá yẹn lómi inú ní pé ní tó bá jẹ́ ìlú tí òfin ti ṣiṣẹ́.
Ok. Ẹ ṣé bó ṣe wá ń pariwo yẹn wá lòfin ó fi ṣiṣẹ́?
Ṣó ti ṣe rí ṣiṣẹ́. So àwọn tẹ wá ní tó pariwo yẹn, àwọn tí wọ́n ń jẹ lábẹ́ ẹ̀ ní sọ wọ́n gbọ́dọ̀ pariwo. Ohun tí wọ́n pariwo fún òun yẹn, bóun ṣe wà yẹn, bó ṣe pariwo, àwọn tẹ́rí tó pariwo fún yẹn, àwọn yẹn náà ni wọ́n máa ṣèṣù lẹ́yìn ẹ̀ nígbà tó bá fẹ́ tó bá lè ṣèṣù ní ẹ̀yìn àwọn APC ní, torí bó ṣe wà yẹn, a ó mẹ́rin ìjọba lọ́rọ̀ wọn, ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ wọ́n ti tẹ́ ẹni lé lórí wọn.
Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni ó ń lọ́rọ̀ wọn. Ṣé bí 20 ọdún bọ̀ wá kọ̀la?
Ń bọ̀ àkọ́lá o.
Kì í ṣègbà kan la ṣe happy new year, kì í ṣe December la tó ti fẹ́ ṣe happy new year ní yìí.
Ó tún ti tán báyìí o, ó tún ti tán o.
Ó tún ti tán. Tó nǹkan tó wà ń bẹ̀ nìyẹn, nǹkan tó wà ń bẹ̀ nìyẹn, torí pé kí ni àwọn èèyàn tẹmọ̀ ibi tí wọ́n ti wọ́n ní ibi tí ẹ bá ti tóòtọ́ bá wà, ẹ kì í réèyàn bẹ́ẹ̀, olóòótọ́ kì í lẹ́ni.
Kò kì í lẹ́ni.
Tó ti yẹ yín sì ni torí ibi tóòtọ́ bá wà, àwọn èèyàn ò kì í dúró síbẹ̀. Ibi tí irọ́ bá wà tí wọ́n tó pàtẹ́wọ́, ibẹ̀ ni wọ́n máa ń dúró sí. Wọ́n mọ̀ àwọn èèyàn yẹn o, wọ́n mọ̀ pé nǹkan tó ṣe yìí ò dáa o, wọ́n mọ̀ pé irọ́ ni o, bọ̀ nítorí pé òun ló wà lórí ipò, òun ló jẹ́ òótọ́.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n nígbà tí wọ́n bá máa fi gbogbo nǹkan tẹ̀ wò yẹn, bí ayé gbẹ̀gbẹ̀ ṣe sọ yẹn, òun náà yìí máa fi against ẹ̀. Ṣó ti yé yín? Ṣé wọn pé nǹkan tó yàn bá tó bá sọ̀yàn dà náà máa fi búyàn, táyé bá sọ̀yàn dà, òun ló máa fi búyàn tó bá dọ̀la.
Bẹ́ẹ̀ ni. Náà máa fi búyàn tó bá dọ̀la. Bẹ́ẹ̀ ni.
Tó nǹkan tí wọ́n àwọn tí wọ́n máa fi oppose ẹ̀ tó gbogbo nǹkan tó ṣe yẹn, òun náà yìí máa gbé jáde tí wọ́n máa fi ó ṣẹlẹ̀ ìlú ta wà yìí náà.
Bẹ́ẹ̀ ni.
Àṣìṣe tí àwọn tó bá wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bá ṣe, òun náà máa fi fèsì wọn tó bá fẹ́ oppose wọn. So nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun mọ́.
So Nàìjíríà, àká máa fi sí ọ̀dọ̀ Ọlọ́run pé kí Ọlọ́run kó jọ kó wọ láàánú ẹ̀, kó bá wa tún Nàìjíríà ṣe, because that country is a nice country.
Àmì ọ̀nà.
Ìlú tó dáa ni, ìlú tó dáa ni. Ṣùgbọ́n nǹkan tí wọ́n bàjẹ́, wọ́n kàn ń bàjẹ́ lójoojúmọ́ pẹ̀lú ọ̀rẹ́ gbogbo nǹkan tí wọ́n ṣe. Wọ́n wo gbogbo nǹkan yẹn ni wọ́n wo wá ní kọ́ máa fídíò, wọ́n ṣe ní fídíò ẹ̀ tẹ̀sí àwọn yẹn tí wọ́n máa nǹkan tó máa fi tọ̀nà wọ́n ti lọ tọ́jú ẹ̀ pamọ́.
Nígbà tó rí èèyàn tó pọ̀, èèyàn pọ̀ tó bẹ́ẹ̀ yẹn nínú họ́ọ̀lù.
Tọ́lẹ̀ ń béèrè question tó dá wà.
Ẹ wá ní kọ́ máa fídíò ẹ̀. So wọ́n ti gbé pamọ́, so kó máa retí jọ́ mi, ó lè yóò kọ́ ló máa wà bẹ́ẹ̀, lómi tó ń bọ̀ ló máa jìyà ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun mà, ẹ ṣeun, àdúpẹ́ mà. Tó ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàkàyà, àdúpẹ́.
Ọ̀rọ̀ democracy yẹn náà ni ẹ pé government for the people. Tó bá débẹ̀ tán, wọ́n á sọ àwọn tó vote fún wọn, ẹ wá sọ wọ́n di aláìmọ̀ nǹkan mọ́. Ẹ wàá jáfẹ́tọ̀ ẹ mọ́ nìyẹn mọ́. Àrò ẹ̀tọ́ ọmọ yẹn náà nìyí o.
Àwa dàbí pé àbẹ́yìn kọ́ ni ẹ wá campaign lọ́dọ̀ wá ń jò ní.
Bí woman yẹn ṣe work out ní Tinubu máa ó yẹ kí ni woman yẹn máa dùn ní. Torí òótọ́ ọ̀rọ̀ kòrò woman yẹn ti sọ tiẹ̀.
Ẹ òun kàn máa rò pé òun ò lè jókòó.
Kò dẹ̀ sọ́nu yàrá, ó dẹ̀ sọ publicly níbi tí gómìnà wà. Ó dẹ̀ fún wọn ní good examples.
Kò torí ẹ̀ lọ jókòó pé tí gómìnà bá ń padà bọ̀ kí n dọ́gbọ́n bí wọ́n léèrè ní kọ̀rọ̀.
Woman yẹn ló ń follow case tí láṣẹ tó sọ fún gómìnà àdé àdéhùn kò sí nǹkan tó ṣe sí i.
Ó ní back to back. Ẹja lọ lé fọ̀ náà. Ẹ̀yin olólùfẹ́ wa.
Lórí ọ̀rọ̀ Mohbad, ṣé àti àmọ́ tí ó ṣẹlẹ̀ sí lẹ́yìn tí Mohbad ni?
Ẹ̀yin olólùfẹ́ wa, à ń padà bọ̀ lẹ́yìn wákàtí kan lábala ètò wa ẹlẹ́ẹ̀kẹta fún tọjọ́ tòní. Gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín pé lórí rédíò wa bí ó ṣe ń lọ òun náà lè ń tẹ̀lé yẹn. Abala kẹta, abala kejìlá parí, ó ń kọjá lọ sórí YouTube láìpẹ́ yìí. Ṣùgbọ́n ní ètò wa ẹlẹ́ẹ̀kẹta fẹ́yìn tẹ́ wà lórí rédíò, ó di nǹkan bí wákàtí kan ká tó padà wá. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, àwọn orin tó dùn dáadáa òun náà láǹfààní tẹ́sí mọ́ láǹfààní àti jẹgbadádùn ìlú ká fi padà dé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan ni tó ayé gbẹ̀ngbẹ̀ dágbére fáwọn.
Ẹ ṣeun ẹ̀yin bàbá wa o, ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n mi pátápátá pé ẹ kú ìfẹ́ tí ẹni sọ bí mo ṣe máa sọ pé Àwa láàmú dára, ara ò ní dá wa láṣẹ Èdùmàrè. Kó tó gbàtà tí wọ́n pàdé ní ètò apá kẹta, ìrètí yín tòótọ́, ìrètí wa ayé bọ̀bọ̀, ó dàbọ̀.
Tó ẹ̀yin yẹn wa, bó ṣe jẹ́ lẹ́tí gbọ́ yẹn o. Quadri Hamzat olóko mi, ẹ ṣeun, á pàdé.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.